Kí a gbà bẹ́ẹ̀ tẹ́ bá jẹ ₦45 million.
Okay.
Ẹ bá 25 million, akọ̀ṣe subhana rabbika rabbil izzati amma yasifun, ó ta pàṣẹ lókùn nìyẹn. Fún àwọn wọ́n ní NTA ní jábọ̀ tí NTA not to be announced. Ó ti yé wa, ó ti yé wa. Ẹ̀jẹ̀ ní sùúrù bẹ́ẹ̀ kọ́ bá fún ní gbowó. Ó dà náà eléyìí tí ó kọ́ nísìnyí, òun náà ni Kí a lọ síbi ìdúpẹ́, vote of thanks, kí a appreciate gbogbo àwa tí a wá àtàwọn tí a náwó ní abẹ́ kí a tó tó má dì fún gbogbo ẹni tí ó bá wa ṣe ìdúpẹ́ abẹ́lọ́hún gbogbo èyí tí ànùkùnlọ.
Vote.
Tí bá ti dédé àkókò yìí sórí ayé kò fi tọ̀ ẹ̀yin tẹ́lẹ̀ gbọ́ fún.
Náà.
Náà wọ́n ní ká tó ṣe ìdúpẹ́, bàbá fẹ́ ṣe àdúrà fún gbogbo wa. Pàápàá jùlọ gbogbo mẹ́mbà àwọn Ashabul Yamin. Ọlọ́run dákun, ikú tó yáwọ́ Ọlọ́run má fi pa yín. Ọlọ́run jẹ́ máa lékún sí i ní dáadáa. Iṣẹ́ oníkálukú yín, Ọlọ́run ṣàfi àlùbáríkà sí i. Ọlọ́run Muhammad. Bàbá ti ṣàdúrà fún guest lecturer wa. Bàbá tó tún àdúrà náà ṣe fún wọn. Wájú lẹ́mọ̀ lágbára Ọlọ́run. Barrister wa Alhaji Abdulhafiz, Ọlọ́run kó dàpọ̀, ọlọ́jọ́ náà wọ́n lọ síwájú ní ìgbésí ayé barrister tiwa náà, kọ́lọ́ ń sọ òun náà di sáàn. Ọlọ́run ṣàjọ orí bẹ́ẹ̀. Ọlọ́lá ilaha illallah. Bàbá ń ṣàdúrà ń gbogbo jọ̀mọ́ àgbébá wa àtàyíta bá ń bí náà. Ọlọ́run dákun, gbogbo àgbẹ̀lẹ̀ ògbọ́ Ọlọ́run àjọ pàdé nínú ọgbà àlùjánnà. Bẹ́ẹ̀ bọ́lá òṣèlú orí nìyẹn. Ọlọ́run wọlá rẹ̀ yóò forí ẹ̀ṣẹ̀ ní gbogbo wa. Ọlọ́lá ilaha illallah. Ọlọ́run agbáṣẹ́ wa kò ní dàlú wọláyà. Ọlọ́run Muhammad. Gbogbo wa sísá ṣe, Ọlọ́run kó fún wa ní ìsánù ṣe, kó jẹ́ ká lè máa ṣe dáadáa rọrùn, kó lè fún wa ní pé ká lè máa ṣe ẹ̀kúrẹ́rì ara, ká lè máa mójútó ọ̀rọ̀ lára wa náà. Al-Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Bàbá ṣàdúrà fún ṣẹ́mà náà dáadáa. Aláàjì wa Abdulwasin, ó pa kó tó dé. Bàbá ní kò lè pẹ́ láyé ni. Ọlọ́run tó pẹ́ láyé. Ẹlẹ́dàá bí àtúbọ̀ kan balẹ̀. Ọlọ́run Ọlọ́run Sọlá tó lè fásitì òun náà tún bàbá ló wà dúrà.
Àmín.
Adáwọ̀ bẹ́ẹ̀ láti wá tí ó lè ṣe àgbà alájà bá sí, wọ́n ti fún àlẹ́ mi ní ₦200,000. Bákan náà fún bàbá òbí òní ₦50,000, ọlọ́run fi àbáríkà sí. Ẹ̀dá tó yọ Ọlọ́run ká tó ṣe lọ́gbà náà. Bàbá tí sọ̀kalẹ̀ tó yọ Ọlọ́run ká lọ láti ká lọ ṣàlàyé ká lọ kí sùúrù ni o. Bá ṣe ń lọ ẹ̀ tó yọ Ọlọ́run ẹ̀dá lọ ká yìí láwa ni o. Tó yọ Ọlọ́run bá ṣe bọ́lẹ̀ yẹ ẹ̀dá ká máa ṣe lọ kírun ni o. Ìjọsìn wa ọba náà.
Gbogbo àwa tí a pè tí a lè kí ọdún yìí, Ọlọ́run tó máa ṣe ní àṣemọ. Àwọn bàbá wa Sheikh Musa Ayankola Adámọ́lá wọn àjàmárí bá àwọn sábàlẹ̀ ṣe wa náà wọn àjàmárí bá àwọn tẹ̀lé àwọn bàbá wa wá, àdúpẹ́ púpọ̀. Àwọn Àlùbáríkà Foundation, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí a pè tí ẹ wá, àdúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run agbádá ẹ̀kọ̀ọ̀kan wa láti ní ọ̀rọ̀ tó bàjẹ́ eléyìí ká ṣe Ọlọ́run ṣe láṣẹ mọ́ Ọlọ́run.